Wa kò sẹ́ni tó lówó jù ní ayé, kò dẹ̀ sẹ́ni tó kùṣẹ́ jù. Tó o bá sọ pé mi ì jẹun sùn lánàá, wàá rẹ̀ ní tí ò jẹ́ tàárọ̀. Tó bá ní à kẹ̀kẹ́ ni mò ń gùn, wàá rẹ̀ ní tó ń fẹsẹ̀ rìn. Ta ló wà bẹ́ẹ̀? Kí lẹ fẹ́? Ọ̀gá ò sí nílé. Àti sanwó, àti sanwó náà, àti sanwó mi, àìlèjà náà, àìlejò mi o. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀dẹ̀ nǹkan géètì bíi pé kí ni a ṣe tó bẹ́ẹ̀, nǹkan géètì gbogbo ẹ̀ṣẹ̀ nǹkan ṣé ẹ rò pé ẹ̀ bá lé tuntun, ẹ lè bá lé tuntun? Ẹ̀dẹ̀ nǹkan géètì bíi pé ẹ kò sọ lówó ràn yín rárá. Àwọn nǹkan géètì ilé wa bẹ́ẹ̀, ọ̀gá kò sí nílé. Nígbà tí a bẹ̀rẹ̀ tíátà, kí ni yẹn ó fẹ́ yíwọ́, ó wá ń dé level kan níṣojú mọ́rin mi ní dájú mi pé ó bí wá ayíkọ́ndé, ọmọ mélòó mo ti ẹ̀ bí náà? 17 ni wá. Ṣé bí wọ́n ṣe rí ni 16 lọ́mọ tí mo bí, mo ti yọ̀wọ́ kúrò. Pé iṣẹ́ tó ń ṣe tá ní kó má ṣe yẹn, iṣẹ́ fi ń gbódò yìí, kí n ṣe fi ń gbódò.
Ẹ̀rù oko rẹ̀ ní ń bà mí.
Ètí báyìí sí.
Nígbà wọn ń sùsùn tí wọ́n sọ lórúkọ tí wọ́n ní ẹ̀yìn ayámọ̀sán, ṣé bàbá wáyà olówó nísìnyí sọ́wọ́ àsán.
Báyìí sọ ṣe báyìí kí gbá tí ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mi ní ilé mọ̀lẹ́bí wa ìṣòkò wọ̀nyí. Ó mọ ìyàwó mi, ó mọ ọmọ mi, ó mọ tí mo orúkọ yìí mo ń jẹ́. Ṣé ó yẹ kí o ṣe àmà gbé ẹ pé ẹ torí pé wọn kì í láyà máa sọ ìyẹn kò ní nǹkan kan ṣe o. Ṣé ẹ rí anybody tó bá ti di actor tó dé dá lójú pa actor nìyẹn, kò sí tó lè ṣe. Pé kò sẹ́ni tó jù mí lọ lábẹ́òkúta, especially lẹ́gbàá. Èmi ọmọ Ẹ̀gbá ni mí. Daddy mi kéńtà Òkèjìgbò, mummy mi Ẹ̀gbá Aláké, Aké gangan ní wàásì mi Aké. Tó máa fi wò pé ah, Ẹ̀gbá Aké, tó bá tó méjì sẹ́gbẹ̀ẹ́ ra tó bá plus méjèèjì pọ̀, number one ni.
Ẹ̀yẹ kó àsìkò yìí sà.
Mi mọ̀ bóyá ẹ ṣe léwọ̀ ni o.
Bóyá kí ni?
Bóyá ẹ ti ṣe léwọ̀.
Ṣìléwọ̀ báwo?
Kẹ́ bá lè ṣoore kan mi.
Orí wo ni?
Ẹ kàn fọwọ́ bọ́jú, bóyá èmi ní bá sọ̀rọ̀. Wọ́n ní Yorùbá kan ló ní, ó ní ìkòrò tẹjúmọ́ mi kó wo mi re, kànáyó kànáyó.
Ọkọ pàtàkì lára àwọn òṣèré tíátà tí gbogbo ayé mọ̀ ní àlejò tí mo gbé wá lónìí. Àyíkàndú, níbo lórúkọ yẹn ti wá?
Ọ̀rọ̀ ńlá ni. Àṣeṣẹ́ kan wọ́n ń pè ní kíní kan kúrun mi, mi rántí táìtù ẹ̀ dáadáa, Wise Karim ọ̀hún ni wọ́n jẹ́rẹ́ tiṣẹ́ yẹn. Àṣe nígbà ìjọba bàbá wa Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Nígbà tá à ń ṣeré àṣà yẹn lọ́wọ́, wọn ni orúkọ yẹn wáyé, torí pé iṣẹ́ yẹn ìwé ìtàn Ẹ̀gbá náà ni. Èmi wá jẹ́ ẹ̀ṣọ́ tó súnmọ́ ọba, àwọn ẹ̀ṣọ́ tí ọba lè tán lè fọkàn tán pé àwọn eléyìí ò ní dálẹ̀. So ọba yẹn gbé èmi lé mi, tó ti máa sọ pé tọ́ba bá wà nílé, tí máa ní ọba ò sí nílé, ọba ò ní sọ pé òun wà nílé. Ṣùgbọ́n ẹ̀ṣọ́ tó súnmọ́ ọba yẹn nínú ìtàn yẹn, orúkọ ẹ̀ máa jẹ́ Àyíkọ́ndú. Àyíkọ́ndú rẹ̀ nígbà tí ogun kan fẹ́ wọ ààfin tí wọ́n ṣá ìkan nínú kínní, ó ní Àyíkọ́ndú, wọ́n ti ṣá mi. Ó ní ṣé àdálélé àbí wọ́n bù ẹ̀ lágàdá? Ìyẹn ni a fi ṣẹ̀fẹ̀ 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 nígbà pé kí ló ń jágàdá? Gbogbo nǹkan ló mọ tó ń jágàdá. Àgàdá náà bíi àdá náà ní weapon ni. So inú iṣẹ́ yẹn òun ni Àyíkọ́ndú ti jáde. Ẹ̀ṣọ́ ni mo ṣe ń bẹ̀, ẹ̀ṣọ́ ọba. Ní 1999 mo kọ́ṣẹ́ kápẹ́ńtà tó yanrantí, tí mo ní ṣọ́ọ̀bù tèmi, tí mo ná mọṣẹ́, tí mo tún ti ṣe freedom fọmọṣẹ́ ó kéré tán bíi mẹ́ta mẹ́rin. Ṣùgbọ́n mo á ní àfẹ́sọ́nà kan tọ́lọ́hun ò kọ́ nígbà yẹn tó máa wá mi wá sí ṣọ́ọ̀bù. Tábà ti ń sọ̀rọ̀, tábà ń sọ̀rọ̀ pé a máa a rẹ́rìn títí títí, a ní ọkọ mi, tíátà ló yẹ kó máa lọ ṣe. Mo dẹ̀ ṣe máa ṣe o, mo dẹ̀ ṣe máa ṣe àsìkò tí tó ní, torí pé nígbà yẹn mi mẹ́ tí mo lè lọ bá wá ní à ṣé ó wùn yín lóòótọ́? Mo ní ó wùn mí. Mo ṣe tíátà dáadáa nígbà tí mo wà ní primary school. Ó ní ó ní níbi ilé tó ń gbé pé àwọn kan dẹ̀ ṣe tíátà mọ̀jú sàárọ̀ yìí ó. Nínú tẹ́ ń gbé, nínú ilé tó ń gbé, létí mo mọ̀ dáadáa lókè jìgbò yìí. Ó ní yẹn ṣé ó máa mú mi débẹ̀? Ṣé o mẹ́ni ẹ̀gán ni? Ó dà ọmọ láńlọ́ọ̀dù àwọn ní bá ṣí ó bá dibẹ̀ níjọ́ kan náà ni ó dibẹ̀, ó dibẹ̀ wàá jẹ́ni tí mo mọ̀ tọ́jọ́ bí wa ní àdúgbò kan náà, tí daddy ẹ̀ ń wálé daddy mi, tí daddy mi ń lọlé daddy ẹ̀, ṣùgbọ́n mi mọ̀ṣẹ́ tó ń ṣe. Àwọn dibẹ̀ ọ̀nà ló bá di àdé lúkú, ẹ̀yìn rèé, ẹ̀yin ló ní tíátà, èmi náà fẹ́ ṣe tíátà ń gbà yẹn. Ìwọ kẹ̀, ìwọ ilé ṣe tíátà, má ṣe àṣe kò sí wẹ́rẹ́, o máa sanwó fọ́ọ̀mù, o máa rò pé bóyá torí àjọ wà ní O máa sanwó fọ́ọ̀mù, ó ní máa san, bá san ntagbára ká ń gbà yẹn, mo ìbẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
àdúgbò.
Lúkú yẹn, ẹni tí èèyàn lè fi yangàn ní gbangba ayé ni, ọ̀gá tó lálùbáríkà tó fẹ́ kọ́mọ níní. Òun náà ni Olú Olówó Gẹmọ Àrèjàm Portable actor, bàbá tíátà káfàtà ní gbogbo bí òun ló kọ́ èmi níṣẹ́ tíátà. Òun lọ́gàá tí mo gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀, òun ni mo ṣe freedom lábẹ́ ẹ̀. Àdúpẹ́ lè ní lọ́dọ̀ Ọlọ́run, torí pé òun náà kì í pò náà ti dolówó ńgbà yẹn, ṣùgbọ́n sáà pé ẹ mọ̀ akúṣẹ̀ tó ń fa akúṣẹ̀ ni. Ah, so àǹtí àtúlọ̀ bíbá yìí ó yà lè mowó bọ̀ já tún lọ àṣà ń fara wa kiri ńgbà yẹn, táwọn ìpín tó máa dà lónìí rè. Mo lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé èmi kọ́ ni mo kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀. Mo bọ́ wọn bíi méjì ní ọ̀dọ̀ wọn, obìnrin kan, ọkùnrin kan nígbà yẹn, ṣùgbọ́n àwọn méjèèjì wọn ṣe tíátà mọ́ lẹ́nu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ti dé lẹ́yìn wa tí ò ṣe mọ́, àwọn kan dẹ̀ ti dé lẹ́yìn wa tọ́lọ́run tó ti gbàkóso ayé wọn náà. Àwọn Ṣẹ́gun Ògúngbè, kọ́lọ́fọ̀rùn kẹ́ Ìdòwú Ògúngbè, filẹ̀ fún Dáadé Agbéjò, Ọdúnládé Adékọ́lá, Mr Paragon, àwọn ló ń control everybody ńgbà yẹn. Àwọn ni mo rí tí gbogbo wọn jọ ń ṣe pọ̀ káwa tó dé. Àwílò yẹn àwàjọ ó senior mi, ṣùgbọ́n àjọ ń kọ́ṣẹ́ lábẹ́ àwọn ọ̀gá ńgbà yẹn ni. Nọ́tíkà, ara àwọn ọ̀gá ló ń wà pẹ̀lú wọn Ṣẹ́gun Gbé ńgbà yẹn. Èjìkẹ́mi, ara àwọn ọ̀gá ló wà pẹ̀lú wọn Ṣẹ́gun Gbé. Gbogbo wọn jọ kóra wọn pọ̀ ní. Ìyẹn ló fà á tó yẹ pé ní 2001, ìfẹ́ yẹn ló jẹ́ kí gbogbo wọn àti nífẹ̀ẹ́ ara wa, àti jọmọlé kan náà, ẹ̀ka dẹ́gbẹ́lẹ̀ láàrin àwa youth. Wọ́n fi dẹ́gbẹ́ Ìgàlọ́ ilẹ̀ gbà yẹn, Ìgàlọ́ ìkákọ̀sílẹ̀ nígbà yẹn ní 2001. So but àti ń kọ́ṣẹ́ ńgbà yẹn, àná tí ń rò pé ó ṣì máa dá, ó ṣì máa dá. But wọ́n ga wa, gbogbo wọn tí mo dárúkọ yẹn, kò sẹ́ni tí mi ìta rẹ̀ kọjá tó yá bó ṣe ń ṣeré, bó ṣe ń ṣeré, bó ṣe ń ṣeré, torí pé gbogbo wọn ọ̀rẹ́ ni wọ́n, ọmọọṣẹ́ làwà jẹ́ lábẹ́ wọn nígbà yẹn. Àti Ọdún ni o, Àdógbé ni o, Àdìṣẹ́gun gbé ni o, Àtàrẹ́jà ni o, àti Mr Paragon ni o, filẹ̀ fún nọ́tíkà lọ́bẹ̀ẹ́bẹ́. Ẹni tọ́lọ́ ń bá kẹ́ dáadáa, tọ́lọ́ ń fi ọ̀rọ̀ stage tó fi yé, tọ̀rọ̀ stage yé lórí effect, lórí ìgbà, lórí pé èèyàn kan fẹ́ wọlé ní o, kíní kan fẹ́ rìn lófurufú ní o, ẹni tó bá kọ́ṣẹ́ yẹn, tó bá mọ̀, tó dẹ̀ good ní ká act lórí stage, tó bá di ẹni tó ń ṣe fíìmù, wọn ò ní sọ pé kí ló ń ṣe, torí pé ó máa mú díẹ̀ nínú tó fi ń ṣe stage, ó máa fi ṣe fíìmù ni. Torí stage là fi kọ́ṣẹ́, ó dẹ̀ ṣì wà lára dọ́là.
Bí àwọn sinimá mélòó lẹ́yìn lẹ ti dá ṣe fúnra ara yín?
Ẹyọ kan ni mo ṣe ṣe, ìgbìtà agbára ṣe gbèdé for now nìyẹn. Mo ṣe after ta kúrò nínú ìdè COVID-19.
Kí ni title ẹ̀?
Àárín làwà, gbogbo ayé àárín everybody wà. Kò sẹ́ni tó lówó jù ní ayé, kò dẹ̀ sẹ́ni tó kùṣẹ́ jù. Tó o bá sọ pé mi ì jẹun sùn lánàá, wàá rẹ̀ ní tí ò jẹ́ tàárọ̀. Tó bá ní à kẹ̀kẹ́ ni mò ń gùn, wàá rẹ̀ ní tó ń fẹsẹ̀ rìn. Tó bá ní à epo tán mọ́ mi ń dì, wàá tẹ̀rẹ̀ ní tí ò rówó repo rárá. So àárín everybody wà. Òṣèré kan ṣo ni mi ti bá ṣiṣẹ́, onítọ́lọ́hún ti gbà fún tí ò ti lè pẹ́rẹ́ lọ ní tíátà, àwọn tó ṣẹ̀ ń lórúkọ gbogbo ló ti wọ́n ti bá mi gun stage, wọ́n ti bá mi wà lórí set, lórí gbogbo wọn tí ò tẹ̀ ṣe Yorùbá mọ́ gan, Ṣẹ́gun Àríṣe ni o, Tọ́lá Ṣùbọ́ Àlẹ́ ni o, gbogbo wọn láti jọ wà lórí set kan náà rí, tájọ àti ṣe pé bóyá mo wòran.
Ẹ fún wa ní solo performance kan.
Ta ló wà bẹ́ẹ̀? Kí lẹ fẹ́? Ọ̀gá ò sí nílé. Àti sanwó, àti sanwó náà, àti sanwó mi, ẹ̀ lè gbà náà, ẹ̀ lè jomi o. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀dẹ̀ nǹkan géètì bíi pé kí ni a ṣe tó pé nǹkan géètì gbogbo ẹ̀ ṣe nǹkan ṣé ẹ rò pé ẹ̀ bá lí tuntun, ẹ lè bá lí tuntun. Ẹ̀dẹ̀ nǹkan géètì bíi pé ẹ kò sọ lówó ràn yín rárá. Àwọn nǹkan géètì ilé wa bẹ́ẹ̀, ọ̀gá kò sí nílé. Ọ̀gá mi ò mọ̀ wọn, mi mọ̀ wọn ni mo ṣe sọ pé sí nílé, kí sílẹ̀kùn ẹ ṣàwọlé, ẹ̀kú wa tọrọ owó náà ni, wa tọrọ owó náà ni. Tẹ́ bá dẹ̀ ti ń bọ̀, kẹ́ mọ̀ pé 10% wà o. Ọ̀gá tí ń bọ̀ jàre, mo ti ti géètì.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Lọ́wọ́n gba kan tí àwa náà ti àti lè pera lóní tíátà dáadáa, tójú wa tí ò ti hàn tó bá ṣe fẹ́, tá a bá lọ location, tí fíìmù bá fẹ́ gùn jù, àwọn sìn wa yẹn wọ́n lè yọ kúrò. Ó kéré tó bá pé fíìmù tó fẹ́ ṣò ní sinimá ni, òun náà ti pọ́n ẹ wá lọ wo mi o, ẹ wá lọ wo mi. Ọkọ̀ nípa Wọ́n wò, wọ́n wò, wọ́n wò, wọ́n kọ caption, wọ́n ti ṣó sí àná. Wò, kí ló tó máa ń parọ́ ná? Ó dé lò ní fíìmù ni ẹ òṣìbò náà ní àárẹ̀ látàárọ̀ yìí. Àwọn tìjú kan nìyẹn. Wọ́n sì ìrẹ́ ò lè ṣẹlẹ̀ mọ́, á yàmọ̀ yọ tẹ́lòmíì.
Wọ́n fi tàbí kọ́ńdù sí.
Ní àwọn ọgbà kan tí mo fi ṣe kápẹ́ńtà lẹ̀ nínú fámìlì wa, wọ́n sọ pé wọ́n fẹ́ dáwó, mo pẹ̀lú number 1 to 3 tó máa kọ́ dáwó. Nígbà tí mo fèsì iṣẹ́ kápẹ́ńtà gangan, wọ́n gbà tí a bẹ̀rẹ̀ tíátà, kíní yẹn ó fẹ́ yíwọ́ tọ́lọ́. Mo ti pàṣẹ kápẹ́ńtà tì òṣè oníṣẹ́ ti bàjẹ́ mọ́ ṣọ́ọ̀bù, ó di pé ọlọ́pàá gba ẹjọ́ abáká mọ́ ṣọ́ọ̀bù, ó ti ń dán nírú ẹ̀. Ó ti mi kì í parọ́. Tí kọ́sọ́mọ̀ bá dé tó mọ́ ọlọ́pàá dé, tó gbéṣẹ́, ó gbéṣẹ́ fún mi. Kí ló tẹ̀ ṣe? Situation ni gbalẹ̀ máa ṣe, màá dáwó wọn padà, màá dẹ̀ ṣàdéhùn, màá dẹ̀ fọ́ sí àdé lọ bẹ́ẹ̀, torí pé mi kì í parọ́. Nígbà tó wá di pé ká mọ́ wá nù family, ó di pé gbogbo ayé ti dáwó tán lẹ́yìn party gan, pé ṣe gba 2,000 tó wà nílẹ̀. Ah, tí má bínú, iṣẹ́ tó ń ṣe yẹn, tí ò bá pé ò dé filẹ̀, ò dé filẹ̀. Ó wá ń dé level kan níṣojú mọ́rin mi ní dájú mi pé òbí wá ayíkọ́ndé, ọmọ mélòó mo ti ẹ̀ bí náà? Mo ní, ah, 17 ni wá. Ṣe bí wọ́n ṣe rí ni 16 lọmọ tí mo bí, mo ti yọ̀wọ́ kúrò. Oṣoojúmọ́ ẹ̀mí tí gbogbo ẹ̀dẹ̀ ń rí bákan lójú pé kò rí báyìí tẹ́lẹ̀. Ó dẹ̀ pé iṣẹ́ tó ń ṣe tá ní kò má ṣe yẹn, iṣẹ́ fi ń gbódò yìí, kì í ṣe fi ń gbódò, kì í ṣiṣẹ́ dán, kì í ṣiṣẹ́ àwọn tó ń lọ ọjà lọkọ ni, kì í kọ́ tó lọ tọrọ owó. Iṣẹ́ tíátà lélẹ̀ ìbọ̀ tí bó ṣe yá wọn sí náà sàn wọn ṣàfẹ́ kí n ṣe. Wọn gbà tí wọ́n tẹra mọ́, tẹ máa tẹra mọ́ wọn pé ó dẹ̀ pé eléyìí ò fẹ́ gbọ́n náà wo, mo ti yọ ẹ́ kúrò. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní ìgbà tọ́lọ́run ti wá ń tọ́lọ́run ti fi mí hàn, mo máa lọ sí ọ̀dọ̀ dádì mi, mo lọ náà, máa tẹ́ ọ̀rẹ́, máa lọ kí wọn tó pé èmi àti wọn fẹ́ràn ara wa gan. Àdé ọdún jẹ́ ọmọ tó dá sí wọn. Èmi náà mo jọ wọn jù ní gbogbo 21 tó padà bíi 17 wà ń gbà yẹn, 21 padà filẹ̀ kó tó lọ. Máa lọ kí wọn, mo á tún pé dádì mi, "Ah, ẹ ká lọ sà." Dádì mi tó sọ pé báwo ni ṣó wà pa làwọn customer sọ pé, ah, àwọn kọ́ ẹ̀yin náà máa ń débí. Dádì mi máa ń bí wọn pé "Ṣé ẹ mọ̀ ta ni onímúlẹ̀ gbogbo àgbáyé ògo ni ẹ mọ̀?" Ah, a máa ń rí wọn nínú fíìmù dáadáa náà. Dádì mi, èmi rè bí ọmọ tí wọ́n ti sọ pé tí mo yọ ẹ́ kúrò ńgbà yẹn o. Tí wọ́n sọ pé dádì mi máa ń fi yàn gan pé èmi ni mo bí, tí mo dẹ̀ ń ṣe dáadáa, kì í ṣe pé bóyá mo jẹ́ star nìkan nínú gbogbo wọn tán bí ní òkú ọ̀run gbọ́ o, mo ṣe dáadáa sí wọn gan gan, tọmọ pọ́n wọn lè ṣe kán má rí mi. Ṣé ẹ rí anybody tó bá ti di actor tó dẹ̀ dá lójú pa actor nìyẹn, kò sí tó lè ṣe. Ṣùgbọ́n torí pé àwọn èèyàn máa ń fẹ́ kí n máa pààyàn lẹ́rìn, àwọn kan wà náà tí wọ́n ti lè rẹ́rìn pẹ̀lú stature ẹ, pẹ̀lú character tọ́lọ́ ń fún ẹ. Nígbà tí mo kọ fíìmù tèmi, mo ṣolówó nú ẹ̀, ó dẹ̀ dùn.
Àárín yẹn àbí?
Gbogbo ayé gbọ́.
Sórí YouTube ló wà?
Ó wà lórí YouTube. Ẹ̀kan sọ pé Àárín.
Àárín lórí YouTube.
Àárín.
Bàáyí Kọ́ńdú àbí?
Tọ́ímàsì ló ta. Daddy mi àti mummy mi, wọ́n súnmọ́ra wọn gan. Ọmọ Abẹ́òkúta ni mí. Mo lè fi gbogbo ẹnu sọ pé kò sẹ́ni tó jù mí lọ lábẹ́òkúta, especially lẹ́gbàá. Ní pé ok, indigene, máa béèrè ibi tó ti bí ẹni. Èmi ọmọ Ẹ̀gbá ni mí. Daddy mi Kéńtà Òkèjìgbò, mummy mi Ẹ̀gbá Aláké, Aké gangan ní Wàsímì Aké. So tá a bá plus méjèèjì pọ̀, number one indigene ni, torí pé ìlú tó máa fi wò pé ah, Ẹ̀gbá Aké, tó bá tó méjì sẹ́gbẹ̀ẹ́ ra wọn, tí ẹni tó bá wá láti, tí bàbá ẹ̀ bá láti Kéńtà, tí ẹ̀ wá láti Aké, best ni. Tàbí bàbá ẹ̀ wá láti Aké, ẹ̀ wá láti Kéńtà, ó ṣì balance. Mo sọ pé ẹ̀ wọ́n bí bàbá mi sí Ọbántòkò, wọ́n bí ìyá mi sí kíní kan, no, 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 no.
Sọ Ayíkọ́ndú, iṣẹ́ tíátà, iṣẹ́ tó dùn ni.
Ọlọ́run.
Ẹ lè jẹ́ kọ́mọ yín ṣe.
Ah, ó mi mind tí n bá bímọ 16, gbogbo 16 ṣe níbi tó wù mí dé. Torí pé nígbà kan ó fẹ́ jọ ìpọ́njú, ṣùgbọ́n orin bàbá kan ni mo tẹ̀lé, Shefiu Alao Adékúnlé Kandoso, bàbá oko. Ó ní ọ̀nà téèyàn bá ń tọ̀ lójoojúmọ́, tí ò bá fi sí ilẹ̀ àdólówó. Ọ̀nà téèyàn bá ń tọ̀ lójoojúmọ́, tí ò bá fi sí ilẹ̀ àdọ́lọ́lá. Ọ̀nà téèyàn bá ń tọ̀ lójoojúmọ́, tí ò bá fi sílẹ̀ alókìkí o. So ó nìyẹn èmi dì mú pé tó bá ti sọ lẹ́nu díẹ̀ tó dẹ̀ ń ṣe pamọ́ gbàgbé, àsìkò ẹ̀ máa dé. Láì ṣoògùn, láì ṣe kíní, àsìkò ẹ̀ máa dé. Eré àṣáájú ni ó dáa. Àmọ̀ràn tí mo ní fún ẹni tó bá fẹ́ ṣe tíátà nínú gbogbo àwa tí a jẹ́ youth sí i, kọ́lọ́n kó ṣàánú wa ní ọ̀nà méjì ló lè bá lálùyọ. Tó bá ń ṣe tíátà, má jẹ́ ọmọlàkejì ẹlẹ́sẹ̀, dúró de time ẹ. Mi ní kó má ṣoògùn, mi ní kó má ṣáájú o, ṣùgbọ́n tó bá wùn ẹ́ ní, ṣùgbọ́n mi mọ̀ pé tó bá tẹpá mọ́ṣẹ́, tó dẹ̀ ń bẹ Ọlọ́run, tó jọ̀gá ẹlẹ́sẹ̀, tó jọ ọmọlàkejì ẹlẹ́sẹ̀, súnmọ́ bí láìmọ̀ fọlọ́nṣẹ́ lẹ́rìí, àsìkò ẹ máa dé. Ojú ẹ̀dá ló pẹ́ sí, kò pẹ́ lójú Ọlọ́run.
Ó dẹ̀ yí Ọlọ́run ju ẹ̀dá lọ. Ọlọ́run àsìkò tó ní fún olúkálùkù. Ṣé ẹ rí iṣẹ́ wa, ó dàbí ká sọ pé èèyàn kan jọba ń lu yẹn ni. Ah, ṣúgà Kasinati, ṣúgà ló jọba ń bẹ̀ yẹn o, kọlọ́mọ ẹ̀ka ẹ̀ láburú. Yorùbá sọ pé tọ́ba kan bá kú, ọba mi ò ní jẹ. Tí kábíyèsí yẹn ò bá gbéṣẹ̀, wọn ní sọ pé ya ẹlòmíì fẹ́ wọ̀ pé bì bẹ́ẹ̀ lọ́rọ̀ ṣẹ́ wa. Ṣé àwọn pété yẹn bá ṣòṣèlú, tó bá ṣe kánsílọ̀ lẹ́ni, tọdún 4 àbí 8 bá pé, àbọ̀lẹ̀. Tí wọ́n bá ṣe president àbí governor, tọdún 8 bá, ọba kì í bọ́lẹ̀. Bẹ́ẹ̀ lọ́rọ̀ ṣẹ́ wa. Tọ́lọ́ bá ti fún ẹ lórúkọ tàbójú àbàkú laṣọ wúrẹ́ o. Gbogbo good actor lè máa ń kó jẹ, ó tún máa ń pè lè good máa kó jẹ. Ṣùgbọ́n yàtọ̀ sí kó jẹ, èmi ní èèyàn kan tèmi kan tí mo kàn fi ṣe mentor mi ló dẹ̀ fà nígbà ayé alálùmọ́lẹ̀ tá a fẹ́ lọ school play, lọ ṣeré, a lè lọ kun èédú sójú, a lè lọ wọṣọ obìnrin, ká sọ pé àwọ̀ bra, ká lọ torí a fẹ́ dẹ́rìn pààyàn náà. Pé bàbá kan wà, kò bẹ́ẹ̀ bá kànjókòó, akànjókòó ni, kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Kó tó bá fẹ́ change aṣọ sí costume, aṣọ tó normal ló máa wọ̀, àwọn àgbàdá fi fìlà sí normal gẹ́gẹ́ bí bàbá. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ lẹ́nu ẹ̀, ẹ máa rẹ́rìn báyìí, máa takìtì ní òun fi pé ẹ jẹ́ kí n lọ wọṣọ burúkú tó fẹ́ dẹ́rìn pààyàn. Òun náà ni bàbá wa ń dé. Òun ni mentor mi pé dress normal, ọ̀rọ̀ ẹnu ẹni kó jẹ́ kó kọ́yàn lọ́gbọ́n, kó dẹ̀ rẹ́rìn. Nǹkan méjì ló máa lára bàbá yẹn: wà á rẹ́rìn, wà á kọ́gbọ́n. Mo tí mo náà fẹ́ máa ṣe ń gbèsè ayé mi. Àwọn good actor wà: Ọláyà Igwe, Délé Odùlé, Yomi Fash, Ibrahim Chatta, Ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Arejan, Ṣẹ́gun Ògúngbè, Mr Paragon, Káyọ̀dé Akíndé náà actor ni. So wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Actor wà tí ó kì í ṣe complete actor.
Nọ́tíkà ńkọ́?
Not òun ò tẹ̀ kì í ṣe actor rárá.
Set nìyẹn.
Set man, complete, complete and complete set man.
Kọ́ran ńkọ́?
Ah, complete actor ni wọ́n.
Àgbà Òṣùgbó.
Ah, àgbà ni o.
Lálùdé.
Ah, mi lè pa ń complete actor, mo lè pè wọ́n ní wèrè actor. Sẹ́yìn pé tí Messi bá gbá bọ́ọ̀lù kan ní, ah, wèrè tún rèé o. Ẹ̀ so àwọn life tí wọ́n tún yàtọ̀. Ẹ ṣe, ojú òní tì yín, ẹni dààmú. Mo kí gbogbo lé. Orúkọ mi ní kíkún, Ọba Dr. Moses Adeoluwandan Ọlánrewájú, aka Adeyikondu, the paramount son of the paramount ruler of Bodo Kingdom. Ẹ sọ pé kábíyèsí orí adé agbẹ̀yìn, orí adé agbẹ̀yìn. Simply Ọlánrewájú Moses tó ti bracket Ayikondu. So orúkọ mi nìyẹn.
Ó yá, tẹlifóònù nọ́mbà yín, sà.
Ẹ lè pè mí sórí aago lórí 08034649738, 08034649738.
Ṣúgà ó dùn.
Ìkorò ní wọnú ayé wa.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.